Tọ́ èèyàn mi nílé, báwo ni o? Òní ní January 10 o. Ẹ̀lùwárọ̀kì, níbo lójú ẹ wà? Kò sí nǹkan kan tó máa ṣe King Dr. Saheed Òṣùpá. Thank God pé wọ́n náà ṣe ti jáde, wọ́n náà ti ń sọ̀rọ̀. Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ tá a sọ lónìí pọ̀ o. Alhaji Oríyọmí Hamzat ti jáde o. Wọ́n mẹ́nu bà àwọn ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú tuntun. Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ la a máa mú gbogbo ẹ̀ jáde nínú fọ́nrán yìí. Màá gbìyànjú láti má pẹ́, ṣùgbọ́n I will make sure that mo point out àwọn facts tó yẹ ká mọ̀ nínú fọ́nrán yìí. Ẹ̀lùwárọ̀kì jáde, ẹ̀rù bà, jìnnìjìnnì bò ó, ló wá bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kan. Ọ̀bọ yẹn funny gidi gan. In fact, láàárọ̀ yìí wọ́n ti lọ sílé ẹ̀, wọ́n ti wá lọ ilé, wọ́n ti lọ sí ilé ẹ̀. Fọ́nrán rẹ̀ lẹ́yìn náà wò yẹn, wọ́n ti wá lọ sílé. Ẹ̀yin náà wọlé tó ń gbé. I don't know why some people, because of money, ẹ dẹ̀ máa jáde, ẹ máa claim pé ìránṣẹ́ Ọlọ́run nìyí láti bà orúkọ ẹni tó ti lórúkọ jẹ́ nítorí owó Facebook àbówó TikTok. I don't even understand what's going on here. Instead of you to respect this man, pray for him. Ọba tó rínú ẹ̀dá máa san fún ẹ dáadáa bó yẹ kó ṣe rí. Tọ́lọ́run bá dẹ̀ fẹ́ jẹ́ kó o bá aláwo re pàdé, kó o bá ẹni náà pàdé, tó o bá sọ̀rọ̀, tó o sọ nǹkan tó ṣẹlẹ̀, tó rí, tó o pray fún ẹ, ṣé bó máa ṣàánú fún ẹ? And ìwọ tó ṣe ẹ̀jọ́ níṣẹ́ Ọlọ́run, ṣe bọ́lọ́run ló ń jíṣẹ́ fún, Ọlọ́run ló ń ṣiṣẹ́ fún láti ran ọmọ ẹ̀dá dámọ̀ lọ́wọ́. Èwo wá ní tiẹ̀ láti máa wó oríkì fúnra rẹ, kó mọ pé rẹ lọ́lọ́run, yóò mọ ní wípé òun lọ ṣe meeting pẹ̀lú Ọlọ́run, òun lọ àfà náà. Kí ló ṣẹlẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó wá bẹ́ẹ̀, ó wá jáde, ó wá ní wípé ẹ àwọn tí ń wó òun káàkiri o, tó bá yẹ pé King Dr. Saheed Òṣùpá lẹ́ni pé kán wó òun kiri, kó sọ fún wọn pé kán má wó òun kiri mọ́ o, wípé tán bá lọ pò òun o, pé ọrùn Saheed Òṣùpá ló máa wà o, pé tí Saheed Òṣùpá bá yẹ kán jọ ríra o, òun máa jáde, òun fẹ̀mí òun búra. Ó tún lẹ́nu àti sọ̀rọ̀. Instead of you to have a sober heart, ó tún sọ̀rọ̀, kò tí ì mọ nǹkan tó ń ṣe. Ó tún lẹ́nu àti sọ̀rọ̀, ó tún ní ẹnu àti sọ̀rọ̀. Some people, ó dìgbà tán bá tó kọ́ ọgbọ́n kan tó fi wọ́n já òfin kí wọ́n tó kẹ́nu wọn tó rọ̀. Ìwọ ṣe ń lọ ń fara pamọ́. Òní ní January 10, kankan ò gbọ́dọ̀ ṣe Òṣùpá Saheed, kankan ò gbọ́dọ̀ ṣe King Dr. Saheed Òṣùpá, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe, nǹkan kan ò ṣe ẹ̀tún ní ṣe ìyẹn tí wọ́n ń kọ́. Ok, ẹ já yàgẹ̀rẹ̀ jàre, ẹ má bínú, mo ti fẹ́ máa bínú nìyẹn o, ṣùgbọ́n mi ò ní bínú. Alright, straight up, Alhaji Dr. Oríyọmí Hamzat, wọ́n ti jáde. Declaration of intent wọ́n ló máa ṣẹlẹ̀ ní Liberty Stadium ní January 17 tá a wà yìí náà ni. Declaration of intent. Bó ṣe pé àwọn èèyàn ti ń sọ wípé, ah, bàbá wọ́n fẹ́ di, kí lorúkọ ẹ̀, gómìnà Ọ̀yọ́ State ni. Oríyọmí Hamzat ò tí ì sọ pé òun fẹ́ di gómìnà Ọ̀yọ́ State o. Àwa là ń rò, à ń rò lọ́kàn ara wa ni o. Mi rò pé bàbá yẹn gan ṣe plan láti di gómìnà Ọ̀yọ́ State. And even if it is planning to, that is his own call. He feels it is his own call páwọn fẹ́ lọ, àwọn fẹ́ di gómìnà. Ẹ gbádùn mi bí wọ́n fi ó wù wọ́n ni, Ẹ dẹ̀ jẹ́ ká fi wọ́n sílẹ̀. And looking at it very well, wọ́n iṣẹ́ ribiribi tó ń ṣe láwùjọ no be small thing. We know that politics is different from ìjọmọnìyàn, like it's different from humanitarian work. We know that politics is far, far different, because ẹ bá rò pé ẹ fẹ́ fi humanity wọ politics, ah, ọmọ, they will stain your clothes o. They will stain your clothes. It is, I mean, they will stain your clothes. But then ẹni tó fẹ́, tó wù pé òun fẹ́ lọ, ṣé ẹ ti mọ nǹkan tó wà capable of? Ṣé ẹ ti mọ iṣẹ́ tẹ́ni yẹn ti ṣe lábẹ́lẹ̀? Whereas this man has once said that èmi ò tí ì sọ fún yín pé mo fẹ́ di gómìnà, and now wọ́n ti jáde, wọ́n ní wípé àwọn máa sọ nǹkan táwọn fẹ́ ṣe gangan. So what I am seeing here ní ìròrí ti tèmi ò ní pé he want to stand with a party and ensure that people vote for whoever they picked in that party, because this is what I've been seeing, that wọ́n fẹ́ fi style ti èmi ní APC, PDP dànù and bring out a party which is I'm seeing Accord. But tó bá yẹ pé Alhaji Oríyọmí Hamzat náà jáde lóòótọ́ o láti di gómìnà, all well and good. Ẹ̀yin olólùfẹ́ wọn, ẹ dìbò tí time yẹn bá tó, if you think that he is worth being a governor of Oyo State. Shikena, I love him, and if he say that àwọn fẹ́ di gómìnà, I really love him to be the governor. No hatred, nothing, nothing. But ṣé màá dìbò fún wọn tán bá di governor? Yay, that is my own personal right. Right ti tèmi ni, kò dẹ̀ sí pé nìkan kan máa kó kán dandan kẹ́ ẹ mọ̀. Mo lè sọ fún yín pé lágbájá ni màá dìbò fún nígbà tí mo bá lọ, tí mo bá fẹ́ lọ dìbò. Mo lè débẹ̀ tán kí n change mind mi. Tọ́ o, lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú, a ti mọ̀ wípé wọ́n ti mú ọmọọba Abímbọ́lá Ọ̀nàbànjọ láti agboolé Fùsẹ̀ǹgbùwà ruling house, and now àwọn Fùsẹ̀ǹgbùwà ti wá jáde, wọ́n ti declare wípé February 12 òun làwọn máa jáde, làwọn máa declare ọmọọba tí àwa ti mọ̀ already, which is Abímbọ́lá Ọ̀nàbànjọ. Now, who is this Abimbola Onabanjo? Mo ṣe fídíò kan lánàá, mi ò explain very well. Okay, so he's a well-respected man and a businessman. 2007 náà graduate ní LASU. Nǹkan tán dẹ̀ study ní banking and finance. Wọ́n ti undergo a lot of business, I mean graduate business schools like Harvard Business School, Columbia Business School, Wharton School, University of Pennsylvania. Then àwọn tún ní CEO Clean Steps Holdings, Extol Security àti KMF Oils and Gas Limited. Mo rí àwọn comment kan nu fídíò tí mo ṣe lánàá táwọn kan sọ wípé, "Please o, run away from clubbing, don't go to night clubbing." I don't know. I believe some people know this man a lot, and so àwọn èèyàn ti ń fi idea pé, ah, ọba ò kí rìnrìn òru o, ṣe kinní kan kinní kan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi drop ẹ̀ ní abẹ́ comment section, kí lẹ́yìn mọ̀ nípa ọba Àwùjalẹ̀ tuntun tó tán fẹ́ fi sórí àpèrè, nítorí there is something that people don't know that some people knew. But ìyẹn kọ́. Wọ́n ní pé rite máa bẹ̀rẹ̀ dà pé traditional rite, àwọn ìgbésẹ̀ tó yẹ kán gbé wọn ló máa bẹ̀rẹ̀ ní ọjọ́ Monday, which is on the 12th. Ìjọ yẹn ló máa bẹ̀rẹ̀. So meaning now that the seat of Awùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú has now been secured. We now have a king ní ilẹ̀ Ìjẹ̀bú. Ẹ wo, ó lágbára. Aluwarọ́ọ̀kì ẹ̀lìwá Rọ́ọ̀kì ọlọ́pàá mẹ́ta òní January 10 o. Nǹkan ò gbọ́dọ̀ sí anybody, nǹkan ò ṣe lè ṣe anybody. Ó lágbára. Ẹ bá ń ju comment yín sí abẹ́ comment section jàre. Kí lẹ̀yin rò nípa gbogbo atótónu tí mo sọ kalẹ̀? Ire la máa rí, ànírí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.